Ìjẹkújẹ ló mú kí àwọn ọba òde òní má ní àṣẹ mọ́, Ọba Abdulrasheed ló sọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ọba àwọn ọmọ Yorùbá ní agbègbè Dutse Alhaji ní olú ìlú ilé wa, Ọba Abdulrasheed Usman ṣe ṣàlàyé fún iléeṣẹ́ Kaftan TV Yorùbá àwọn ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba kò fi ní àṣẹ lórí àwọn èèyàn ìlú wọn mọ́. Nígbà tí ó ń bá iléeṣẹ́ Kaftan TV Yorùbá sọ̀rọ̀, kábíyèsí náà ní ipò ọ̀wọ̀ ni àwọn ọba wà ní ibi gbogbo. Akọ̀ròyìn wa Samuel Ogunlékè tí ó wà níbẹ̀ mú àbọ̀ wá. Àbọ̀ ọ̀hún rèé láti ẹnu Ahmed Rukayat.
Ní ìgbà tí ó ń bá iléeṣẹ́ Kaftan Television Yorùbá sọ̀rọ̀, Ọba Abdulrasheed ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ni wọ́n ti ta iyì ara wọn. Kábíyèsí ní ọba tí ó bá ti ń tojú bọ òṣèlú léyìí tá a ti mọ̀ ọ́n mọ́ ẹgbẹ́ kan tàbí òmíràn kò lè ra iyì fúnra rẹ̀ mọ́. Kábíyèsí tún ṣàlàyé pé iyì kò tán lára ọba àfi àwọn ọba tí wọ́n bá sọ iyì ara wọn nù.
Sí ààfin ọba Yorùbá ti ìlú Dutse Alhaji, Bwari Area Council, FCT Abuja. Orúkọ tèmi ní Alhaji Abdulrasheed Uthman, ọba Yorùbá ti ìlú Dutse Alhaji. Ọmọ bíbí ìlú Ẹdẹ ni mí. Wọ́n ṣe yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹkún ò sì tọ́ sílé oníyàwó, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀rín ò sì tọ́ sí, ọ̀rọ̀ ẹ̀rín kò tọ́ sílé olókùú. Nǹkan tó ń fà á tí àwọn ọba òde òní tí wọ́n fi ní àṣẹ mọ́ ni pé wọ́n ti ta iye ara wọn. Ọba tó bá ti fi tójú bọ òṣèlú tí a mọ̀ ní ẹgbẹ́ kan yàtọ̀ fún èkejì, ó ti kúrú ara rẹ̀, ó sì ti pa àṣà ara rẹ̀ rẹ́. Torí tírú ìjọba tó wà ní òde ńgbà tí òun wà ní orí àlééfà ọba wọlé mọ́, èyí tí ń bọ̀ yọ dọ̀tá ẹ̀. Ọba ba lórí ohun gbogbo ni, ìyẹn ọba tó bá fúnra ẹ̀ níyì. Àpọ́nlé lára ń fẹ́, ara ọ̀fà bùkù, kí gbogbo lọ́ba lọ́ba kí wọ́n mọ̀ pé bàbá gbogbo àwọn òṣèlú ni wọ́n. Ẹ rí i pé bí ààrẹ orílẹ̀-èdè yìí tó bá kọ́kọ́ wọ stéètì kan, ọba ìlú ibẹ̀ ní ọ̀kọ́ lọ kí. Iyì ọ̀tán lára ọba àfọba tó bá sọrí ara rẹ̀ nù.
Ọba Abdulrasheed Usman tún tẹ̀síwájú pé ọba tí wọ́n bá ti ń dojú ìbọn kọ ti ta ara rẹ̀ lọ́pọ̀, àti pé ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà á ló ń mú kí àwọn ọba máa fi ojú rí ìríkúrìí.
Ọba kì í jagun, ọba kì í sì jáàgùn, àṣẹ lọ́ba pa. Ṣé àdàpé olè níjọmọ wọn fẹ́ wọ́? Kí ni ọba wa bá débi pé à ń lọ yìnbọn fọ́ba? Kó tó di pé wọ́n yìnbọn fọ́ba, ó ti kọjá àyè ẹ̀ ni. Ọlọ́run má jẹ́ á rí àmín. Ọba tó bá ti ń di pé wọ́n ń dojú kọ̀bọ àbí wọ́n ń da ìbọn kọ, ìwà rẹ̀ ọ̀dà ni. Ọ̀tọ̀wọ̀ bọ̀ yíyọ̀pọ̀ ọ̀wọ̀ ọ̀jọ̀wọ̀ ni ọba wà. Ọba ò gbọ́dọ̀ débi pé àmọ́ yìnbọn fún. So Ọlọ́run má jẹ́ á fa gbọ̀ọ̀lọ̀ tí ojú wo ò tó. Wọ́n ní ohun ọwọ́ mi ò tó a fi gọ̀gọ̀ fà á. Tírú ẹni báyìí bá fi gọ̀gọ̀ fà á, orí rẹ̀ ní ọ̀jà lé.
Ahmed Rukayat ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Kaftan Television Yorùbá.